Muhammadun Ahmadu Mustapha Mujtaba Murtada Mujibun Mujabun Yasin.
Bẹ́ẹ̀ náà ni. Ó lágbára. Ó káre, ó káre, ó káre. Ìfẹ́ láre o, ìfẹ́ ló lágbára tó yìí. Mercy Aigbe lẹ́rí tó ń ka Arabic àbí tó ń ka Quran pẹ̀lú ọkọ ẹ̀ yẹn o. Ẹ̀yin èèyàn wa, Nollywood actress Mercy Aigbe máa ṣe tuntun o. Ó ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin òun àti Adekaz ọkọ ẹ̀. Bóyá àwọn èèyàn fẹ́ àbí wọ́n kọ̀, Mercy Aigbe ó ti mú Adekaz lọ pátápátá, ó ti fẹ́ Adekaz pátápátá yányán pẹ̀lú gbogbo bó ṣe ń tẹ̀lé rules and regulation lórí pé kó lè mú ọkọ ẹ̀ Alhaji Adekaz kó múnú wọn dùn, kó tẹ́ wọn lọ́rùn, bí aya rere ṣe máa ń ṣe nílé ọkọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ pé Mercy Aigbe ń ka Kùránì, bóyá ó dẹ̀ ń sọ Arabic ni. Kódà fọ́nrán kan wà tí mo sì tún máa fi hàn yín tẹ́ ẹ máa gbọ́ níbi tó ti ka Quran àbí tó ti ń sọ Arabic ni, òun àti ọkọ ẹ̀ nígbà tí wọ́n ń travel, bóyá nígbà tí wọ́n ń lọ sí Mecca. Ìyẹn ẹ̀ rí i pé dájúdájú ó ń ṣe gbogbo nǹkan tó lè ṣe láti rí i pé òun àtọkọ ẹ̀ Adekaz wọ́n wà on the same page. Bẹ́ẹ̀ náà ni. Ó lágbára.
Labbaik Allahumma labbaik.
Ó káre, ó káre, ó káre.
La sharika laka labbaik.
Bẹ́ẹ̀ náà ni.
Wa ni'mata Laka wal mulk la sharika lak.
Ó lágbára. Ó káre, ó káre, ó káre. Nítorí báwo ló ṣe máa rí nígbà tí èèyàn bá níyàwó tíyàwó yẹn ò lè mọ ẹ̀sìn tó lù ẹ́ ń ṣe, bóyá ọkọ ń ṣẹ̀sìn kan ni àbí ìyàwó ń ṣẹ̀sìn kejì? Àmọ́ èyí tó dùn jù náà ni tí ọkọ àti ìyàwó tó máa ń ṣe ẹ̀sìn kan náà, tí ọkàn àwọn méjèèjì sì wà nínú ẹ̀sìn tí wọ́n ṣe. Mercy Aigbe ò dúró lórí ọ̀rọ̀ marriage, bó tiẹ̀ jẹ́ pé ìbẹ̀rẹ̀ marriage yẹn kọ́kọ́ wà controversial, àmọ́ bí àwọn èèyàn fẹ́ bọ́kọ̀ báyìí, àwọn èèyàn ti ń agree pẹ̀lú ẹ̀, àwọn èèyàn ti ń gbà pẹ̀lú ẹ̀ pé Mercy Aigbe gangan ló mórí ọkọ ẹ̀ mú wálé. Ó wà very touching. Ó dẹ̀ yẹ ká mọ̀, ó jẹ́ ká mọ̀ yìí pé kò sóhun tí ìfẹ́ ò lè ṣe. Nothing is impossible for love to do. Ọ̀pọ̀ àwọn followers ẹ̀ náà ló ni wọ́n ṣe dànsákì fún pé, "Ah, Mercy Aigbe, ó káre, obìnrin ni ẹ́, ó káre, ó káre," tó tiẹ̀ lè máa fi ka àwọn kinní yẹn. In fact, encouragement ńlá ni ó jẹ́ fún àwọn tí ó wà nílé ọkọ àbí àwọn tó ń fẹ́ irú nǹkan tí Mercy Aigbe ní. Nítorí bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ rí pé Mercy Aigbe kò fi relationship àbí marriage ẹ̀ kò fi ṣeré o. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó yẹ kó ṣe. Tẹ́ bá rántí pé ìgbà kan ó kúnlẹ̀ tó ń dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀, tó kódà tó tún bú sẹ́kún, ẹ rí pé àwọn èèyàn gbà pé, "Ah, ó ga ọ, ìfẹ́ yìí lágbára tó yìí o." Gbogbo ìgbà tí ó parí fíìmù ẹ̀, tí fíìmù ẹ̀ jáde, tó wá dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀, ẹ wo gbogbo ìgbà yẹn náà, ẹ bó ṣe wà humble táwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ ńgbà yẹn náà. Yàtọ̀ sí yẹn, ẹ rántí pé ó tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí Mecca. Ìgbà kan tiẹ̀ tún wà tí wọ́n tún fi ṣe arówóṣàdínì, wọ́n fi joyè arówóṣàdínì, tí wọ́n crown ẹ̀, tí wọ́n wé kí náà ti ń porúkọ ẹ̀ fún kíní táwọn mùsùlùmí máa ń wé yẹn fáwọn obìnrin wọn, tí wọ́n ṣe gbogbo ẹ̀ fún, tó ṣe lọ́ṣọ̀ọ́, tí wọ́n wọ regalia mùsùlùmí fún, tí wọ́n fi joyè arówóṣàdínì of a particular Islamic society. Ó jẹ́ nǹkan ìwúrí fún ọkọ ẹ̀ náà, nítorí kò sẹ́ni tó máa ní ìyàwó tó jẹ́ pé ìyàwó yẹn á máa ṣe nǹkan tó fẹ́, tó dẹ̀ jẹ́ pé inú ọkùnrin yẹn bẹ́ẹ̀ ò ní dùn. Ẹni tí ìyàwó ẹ̀ bá ń ṣe nǹkan tó fẹ́, ó di dandan kí inú ẹ̀ dùn. Relationship wọn á máa wà stronger sí ni, kò sí ni. So ẹ̀kọ́ leléyìí jẹ́ o fún gbogbo àwọn obìnrin tó wà nílé ọkọ, regardless of the controversy tí ó bá ti surround ìgbéyàwó wọn, wípé, well, they need to do the right thing. Wọ́n ní láti ṣe nǹkan tó yẹ kán ṣe kí marriage wọn kó lè dúró, kó lè tẹ̀síwájú. So pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ẹ rí tí Mercy Aigbe ń ṣe fún ọkọ ẹ̀ láti múnú ọkọ ẹ̀ dùn, láti tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn Adekaz, kí lẹ rò pé ìfẹ́ ò lè ṣe? Ìfẹ́ tòótọ́, ìfẹ́ tòótọ́. Àti pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn kan sì gbàgbọ́ pé àwọn ọ̀rọ̀ ìfẹ́ yẹn ó ní kọ́nú kọ́họ nínú nǹkan kan báyẹn. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn?
Ṣẹ́yìn rò pé ìfẹ́ tó wà láàrin òun àti Adekaz ó ní kọ́nù-ńkọ́hàn nínú látàrí gbogbo controversies tó ṣẹlẹ̀ kó tó di pé ó fẹ́ Adekaz, àbí lẹ́nu ìgbà tí ó ń fẹ́ Adekaz? Kí lè ròyìn ní gbogbo ìgbésẹ̀ tó ń gbé, bó ṣe múnú ọkọ ẹ̀ dùn àti àwọn nǹkan táwọn èèyàn ń sọ, bóyá ó ní bó ṣe jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin òun àti Adekaz? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.